Ẹ̀yin ènìyàn wa, àwọn agbésùmọ̀mí ni o, wọ́n tún ti gbọ̀nà míì yọ o. Wọ́n ti gbọ̀nà míì yọ láti máa kó àwọn ohun ìjà olóró wọlé Yorùbá. K'Elédùmarè máa ṣàánú fún wa lọ́wọ́ àwọn ìka ẹ̀dá yìí. Gbogbo ọ̀nà ni wọ́n ṣà ń gbà láti gbógun, láti kógun jà wá sí ilẹ̀ Yorùbá.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yẹn, inú epo pupa ni wọ́n kó oríṣiríṣi. Ẹ mọ̀, ẹ ti rí kan tó wà lọ́rùn arákùnrin tí wọ́n ń wo epo yẹn, jágámù ẹ, gbogbo àwọn nǹkan tí wọ́n náà wọ́n fi ń da màálùú. Ọ̀pá la gbọ́ wípé Fúlàní fi ń da igba màálùú o. Ṣùgbọ́n báyìí, ẹ wo ẹrú ikú tó wà lọ́wọ́ wọn, gbogbo àwọn ohun ìjà olóró wọn, gbogbo ọta eléyìí tí wọ́n fẹ́ lò. Bẹ́ẹ̀ náà ni ẹ wo mọ́tò yẹn tí wọ́n kó epo sí. Ẹ ǹjẹ́ tí ẹ̀yin bá tẹ̀ jẹ́ kọ́sítọ́ọ̀mù àbí ọlọ́pàá tẹ́ wá rí tí wọ́n ń kó epo kọjá, ṣé ọkàn yín máa wà ń bẹ̀ wípé epo pupa táwọn èèyàn fẹ́ jẹ, wọ́n lè kó ọta ìbọn sínú ẹ̀? Ọta ìbọn òun lẹni tí wọ́n ń ṣàjáde yẹn. Àwọn ìbọn eléyìí gan, ọlọ́mọdé náà ti lọ kó wá. Kì í ṣe ìbọn eléyìí tó wà lọ́wọ́ ọlọ́pàá àbí àwọn ọmọ ogun Nàìjíríà. Ẹ wo, ẹ a fẹ́ dárúkọ ẹ̀ torí ìkànnì tá a wà, gbogbo wa ó ti yé yín. Nǹkan tá à ń sọ ó ti yé ẹ̀yin ènìyàn wa. Ẹ wá wo epo pupa yẹn. Ṣé mọ̀ wípé gbogbo ọ̀nà ni wọ́n ṣà ń gbà báyìí láti pa àwọn ènìyàn? Epo pupa tẹ́ ń wò yẹn, ṣé mọ̀ wípé tí kì bá ṣe pé ọwọ́ tó bá wọn báyìí, epo pupa yẹn wá ti tà fún àwọn ènìyàn wa. Wọ́n ní àwọn fi ẹ̀dínwó sí i, bóyá wọ́n ń ta epo pupa kẹ́ẹ̀gì ní 20,000, eléyìí wọ́n lè ní káwọn èèyàn máa wá rà 10,000 àbí 12,000, tí wọ́n ti kó ọta ìbọn sínú ẹ̀, tí ọta ìbọn ti rẹ̀ ní pé epo yẹn gan ó ti yí àwọ̀ padà, ó ti ń dúdú. Ṣé ẹ rí kí ni gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa báyìí nílẹ̀ Yorùbá? Ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ kí a wo fọ́nrán yìí. Ẹ bá wa wo fọ́nrán yìí kẹ́ ẹ rí bí wọ́n ṣe ń dà á, bí wọ́n ṣe ń yọ àwọn ọta tí wọ́n ń yọ nínú epo tó fi ń se ọbẹ̀ jẹ. Elédùmarè kó má ṣàánú fún wa báyìí. Ẹ bá wa wo fọ́nrán yìí.
Ba wuka. Kana da gani ko? Ina ganin kamar ɗan kake shi.
Wọ́n pa gbogbo ará ìlú.
Kana gani ko?
Shi ne ba?
Yi snapping video. Ayi snapping picture.
Bidiyo ne kyau.
Reporting.
Ẹ̀yin ènìyàn wa, ẹ ti bá wa rí bẹ́ẹ̀ yẹn. Ẹ rí pé oríṣiríṣi báyìí ló wá ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ní ìgbà kan, ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ wípé ní ilẹ̀ Yorùbá, nípínlẹ̀ Ondo, àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo àwọn ìlú Ọ̀sẹ́ local government, Àkókó tí wọ́n ti ní ẹ̀yìn dáadáa, tí wọ́n ti ń ṣe epo. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé mọ́tò ní àwọn Haúsá, àwọn Fúlàní ni wọ́n lọ sí ìletò yẹn tí wọ́n lọ ra epo wọn. Wọ́n lọ ra epo wọn, wọ́n wá ń kó lọ sí North. Ẹ wá wo nǹkan tó lọ fi ń ṣe. Wọ́n wá lọ ń kó àwọn ohun ìjà olóró. Wọ́n kó, ẹ wò ó, kì í ṣe ọta ìbọn nìkan ni wọ́n rí mú nínú epo yẹn o. Àdó olóró, gbogbo ẹ̀ ni wọ́n ń kó pamọ́ sínú kẹ́ẹ̀gì epo. Ṣé ẹ rí ọ̀nà tí wọ́n gbà jáde? Wọ́n wá sí ilẹ̀ wa, wọ́n wá ra epo pupa táwọn èèyàn wa ṣe, eléyìí tí wọ́n tó yẹ ká kó sọ́jà káwọn èèyàn wa kí wọ́n ra epo, kí wọ́n rí epo se ọbẹ̀ jẹ. Àwọn Haúsá wá fi owó sí i, wọ́n rà á lọ sọ́dọ̀ wọn. Ẹ wá wo nǹkan tó lọ fi ṣe lọ́dọ̀ wọn báyìí, wọ́n wá padà tí wọ́n á da padà wá sọ́dọ̀ wa lẹ́yìn ìgbà tí wọ́n ti kó oríṣiríṣi nǹkan sínú ẹ̀. Tí kì í bá ṣe ọwọ́ tó bà wọ́n báyìí, ṣé wọ́n pé epo yìí wọ́n máa kó lọ sọ́jà, wọ́n máa dà á míìsì ara wọn. Ẹ bá rí pé àdọ́jà náà, ẹ rí epo mi, ọmọ bèrè pé ah, ṣé epo tó sì ṣe nílẹ̀ Yorùbá náà lórí rọ̀kọ̀rọ̀kọ̀ báyìí? Epo míì òun àti engine oil gan-an, wọ́n máa yájú lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Ẹ wá ní tó bá gbé yaná, ó máa yá, ó máa ṣe. Ṣe ní pé àìmọye àwọn èèyàn ni wọ́n ti pa báyìí? Nítorí wípé tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, àwọn míì náà máa gba ibẹ̀ yẹn kọjá pẹ̀lú epo yìí tí wọn ò ní rí wọn mú. Àìmọye wọn láti kó kọjá, eléyìí tí wọ́n kàn fẹ́ rí mú ni wọ́n rí mú yìí o ní ilẹ̀ Yorùbá. Ẹ wo iṣẹ́ burúkú tí àwọn kinní wọ̀nyí tí wọ́n ń ṣe lórí ilẹ̀ wa. Ẹ wo ọ̀nà tí wọ́n ti gbà jáde. Ah, Yorùbá, ẹ jẹ́ ká ronú báyìí o.
Ìdí tí ẹ wo nǹkan tá a fi ń pariwo, àní ètò ààbò, ètò ààbò, kí gbogbo àwọn people wọ̀nyí kí wọ́n tẹ̀ kúrò lórí ilẹ̀ wa. Àní kí wọ́n kúrò lórí ilẹ̀ wa. Ẹ wo nǹkan tó ń ṣe fáwọn àgbẹ̀. Àwọn èèyàn wa, a rí àwọn ọ̀rọ̀ ìwòye yín. Bàbá yẹn, a ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn. Bó jẹ́ àrá, bó jẹ́ agbọ́n ni, gbogbo ẹ̀ kí olúkálukú kọ́ lọ ṣe sórí ilẹ̀ wọn. Tí màálù bá ti débẹ̀, ìbàjẹ́ àrá ni kó sàn pa àwọn àtàwọn àtẹni tó ní màálù wọn. Kí ló dé? Ṣáàjọ ní ilẹ̀ ni. Ẹ ti wo ọ̀nà tí wọ́n ti gbà jáde báyìí. Àwọn máa wá sọ wípé oríṣiríṣi àìsàn pọ̀ sínú ìlú. Àwọn èèyàn míì, àwọn míì kàn ń ṣàìsàn ni, wọn ò mọ nǹkan tó pa wọ́n. Ẹlòmíì wá ní wọ́n ṣẹ̀ jẹun tán ní gbogbo ẹbí, nǹkan ṣẹlẹ̀ sí wọn. Ibi tó ṣe ń bẹ̀rẹ̀ lélẹ́yìí o. Gbogbo àwọn nǹkan tí wọ́n kó wá wọlé fún wa báyìí, gbogbo ẹ̀ ni wọ́n ti fi májèlé sí. Ẹ kì í ṣe májèlé lélẹ́yìí. Tẹ́yàn bá fi irú epo ilé ìsebẹ̀jẹ̀ báyìí, epo tí wọ́n kó ọta ìbọn, tí wọ́n kó àdó olóró sí, epo gan, ẹ rí pé epo ó ti yí padà. Wọ́n wá tà fáwọn èèyàn, èèyàn á wá jẹ. Ìdí tí a fi ń pè fún orílẹ̀-èdè Yorùbá lélẹ́yìí o, wípé orílẹ̀-èdè Yorùbá, káwọn ìran Yorùbá ká dá dúró, ká gbára wa kúrò nínú wàhálà yìí. Wàhálà yìí ti wá pọ̀ lọ́tùn lósì lójoojúmọ́ ni. Àwa sì ń sọ, ẹ̀yin kan sì ń jáde, ẹ̀yin sọ wípé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ènìyàn wa, fọ́nrán eléyìí ẹ pín kó kàn wọ́n lára. Àwọn tí wọ́n sọ wípé ìlú ti da, ìlú ti tòrò, ẹ tó tó di pé wọ́n dé, wọ́n ti padà wá báyìí o, wọ́n ti fẹ́ kógun jà òun rèé o. Àwọn lẹ rí yìí o. Ẹ wo inú igbó, gbogbo ibi tí wọ́n wà nílẹ̀ Yorùbá, kò sí ibi tí àwọn èèyàn ti lè sọ wípé àwọn gbójúgbóyà, àwọn fẹ́ lọ sóko. Wọ́n á máa bẹ̀rù ni, torí pé àwọn kinní wọ̀nyí wọ́n ti wà ní gbogbo igbó kákàkiri. Òun la fi ń pe gbogbo àwọn lọ́ba lọ́ba wa, gbogbo alágbára nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ eléyìí mo máa ń sọ, máa dẹ̀ máa tẹ̀ mẹ́nu. Kì í ṣe àsìkò tá a fẹ́ máa fi agagbága leléyìí. Mo jù ẹ́ lọ, mo ti dé kó tó dé ẹ, mo ti nípò jù ẹ́ lọ. Kì í ṣe nǹkan tó wà nílẹ̀ yìí ní nǹkan tá a fẹ́ máa rán nìyẹn o. Nǹkan tó wà nílẹ̀ tó bá wa ń fíra yóò ti pọ̀ jù yẹn lọ o. Ìgbésẹ̀ ní kíákíá, ká pèsè ètò ààbò sí ilẹ̀ wa. Hey, eléyìí ó ti wá lẹ́tìkẹ́ báyìí o. Òun la fi ń sọ, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun wa. Nǹkan tá à ń ṣe lórí ilẹ̀ wa, wọ́n á lo ọgbọ́n wá kó gbogbo ẹ̀ lọ. Ẹ rí ìgbà tó máa dá padà báyìí, wọ́n ti lọ kóríṣiríṣi sínú ẹ̀. Ẹ wo àwọn ọmọ ní ilé ìwé tí wọ́n lọ jí gbé. Ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tùn tó ń ṣẹlẹ̀ lósì. Kí ló dé? Ṣé ẹ fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn ará ìlú ni? Ṣé ẹ fẹ́ gbẹ̀mí lẹ́nu gbogbo ènìyàn ní lẹ́ẹ̀kan náà? Ó ti wá dójú ẹ̀ báyìí o. Àwa mẹ̀kúnnù la máa gbára wa. Kólúkálukú túyáyá kó túyàyà síta. Ẹ wo Benin Republic, ẹ wo bí wọ́n ṣe ń gbé ìgbé ayé wọn níbẹ̀. Wọ́n níná o, ọ̀nà dá o. Èmi ò bá mo gbọ́ rí wípé wọ́n géèyàn lórí ní Benin Republic o. Ẹ wá wo ilẹ̀ Yorùbá, kẹ́ wo inú ìlú yẹn. Wọ́n ní wọ́n jẹ́ giant of Africa. Ṣé giant of Africa lélẹ̀ àbí giant of ant? Kí agbésùmọ̀mí wà nínú ìlú yẹn láti 2015, kí wọ́n má wá bí wọ́n ṣe fẹ́ eradicate wọn, kí wọ́n má wá bí wọ́n ṣe fẹ́ lé wọn dànù. Wọ́n sì ń dìbò, wọ́n sì ń wà lórí àga. Bẹ́ẹ̀ náà ni wọ́n pín owó lójoojúmọ́ nínú Aso Rock. Gbogbo owó ìlú wọ́n ti fi ra ammunition tán. Olè náà ni gbogbo wọn. Wọ́n ní wọ́n fẹ́ ra ammunition láì mọ̀ wípé gbogbo ọ̀nà tí wọ́n ń gbà nìyẹn láti fi kówó ìlú jáde. Tí ó ti wá clear sójú everybody? Àná máa yé everybody. Ẹ wo ọ̀nà tí wọ́n wá gbà báyìí láti fi kó nǹkan wọlé. Kí wá ní bàbá Ìgbòho ṣàwá dúró fún o? Wọ́n dúró lórí wípé àwa ìran Yorùbá ṣẹ̀ dandandandan, a gbọ́dọ̀ gbára wa kúrò nínú hílà yìí lo eléyìí. Ẹ̀yin kan wá kóra yín jọ, ẹ bá wa pín ètò ìkókàn wọn lára. Ta ló ní fẹ́ epo sebẹ̀? Ta ni ìyàwó ẹ̀ kò ní ṣe ọbẹ̀ fún tó ò ní fi epo sí? Ẹ wá wo nǹkan tí wọ́n ṣe. Ṣe rí wípé wàhálà gidi leléyìí? Ọ̀nà míì wọlé tí mọ̀ tí wọ́n ti gbogbo sí, gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti gbà láti rí pé sẹ́ẹ̀ àwọn pa gbogbo ará ìlú. À ń sọ láti ọjọ́ wípé àwọn pípọ̀ wọn, wọ́n fẹ́ gba ilẹ̀ ni o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ tí wọ́n gbà o. Wọ́n fẹ́ gba ilẹ̀, wọ́n fẹ́ lé everybody. Ǹjẹ́ etí wo ló ti ń gbọ́ wípé Fúlàní wọ́n wá lé wa lórí ilẹ̀ wa? Yorùbá, jẹ́ ká jí lójú oorun wa.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.